Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé tàná, ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀ ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ rò ó pẹ̀lú. Informative program, educative program. Kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ mọ̀ bóyá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, adúláwọ̀, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó.
Ó yá, ẹ pín, ẹ pín, ẹ pín. Ẹ̀yin màmá tẹ bá ti wọlé, ẹ pín. Ẹ̀yin lẹ lọ́dún, ẹ̀yin lẹ ń ṣọdún lénìí.
Ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation,
Ilé ti yá o, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yìí o. Ó dá mi lójú, ó dẹ̀ dá mi lójú lé gbọ̀ngàn. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o.
Ilẹ̀ ìlérí.
Hey, Olúwa mú wa débẹ̀ ní dandan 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 lábẹ́lẹ́ kan sóko. Olúwa ṣeun Arówólò. Ó yá, jẹ́ máa rí comment yìí, mo fẹ́ máa kọrin, mo fẹ́ kì yín. Ẹ̀yin màmá olóríire. Pàmpara pé pé pàmpara pé pàmpara pé pàmpàmpàm. A máa gbà ó, ó di dandan. A máa gbà ó. Abíyálà Akínyọlá.
A máa gbà ó, ó di dandan.
Ẹ̀yin tó kù dá, ẹ jáde síta. Ẹ jáde síta, mo fẹ́ kí gbogbo yín. Ẹ máa gbà ó, ó di dandan. Èní làwọn màmá wa ń sọdún. A máa gbà ó. Happy Mother's Day to gbogbo yín. A máa gbà ó. Màmá mi Adéjọkẹ́ Adédàpọ̀.
A máa gbà ó, ó di dandan.
Adéjọkẹ́ Rọmọrọ Adédàpọ̀. A máa gbà ó, ó di dandan. Ọlámilékan Sóbò ṣó ń gbọ́. A máa gbà ó, ó di dandan. Orin yẹn ń dùn lọ. Anthem wa ló next. Àti kọrin lọ sí dùn mọ́ yín. Anthem first.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀
Iṣẹ́ ti pín Ṣiṣẹ́, ká ṣiṣẹ́ o, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
Ọmọ Oòduà
dìde, dìde
bọ́ sípò ẹ̀tọ́
rẹ̀. Ẹ bá wa pín ni ìmọ́lẹ̀
Ìwọ gbogbo adúláwọ̀.
Tèmítọ́pẹ́ Òkè Láàrin, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin màmá olóríire, ẹ̀yin abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo kí gbogbo yín. Adéjọkẹ́ Adédàpọ̀, mo mà kí yín, kẹ́ ẹ mà káàbọ̀ sórí ètò. Ẹ kú kó má bàjẹ́. Joseph Oyewọlé, ẹ káàbọ̀. Màmá mi Florence Ahimi Afẹ́rẹ́, màmá olóríire, mo kí yín, ẹ káàbọ̀. Prince Adémọ́lá Adédàmọ́lá Heritage, èèyàn mi pàtàkì, kò ní bàjẹ́ fún yín. Olúfẹ́mi Òṣìkọ̀yà, Òní Oyèwọlé Adéníjì, mo kí gbogbo yín. Ẹ̀yin màmá mi, ẹ tètè darapọ̀ mọ́ mi lẹ́ni, mo fẹ́ kí yín. Ọpẹ́lọpẹ́ obìnrin lára mi, ọpẹ́lọpẹ́ obìnrin, ọpẹ́lọpẹ́ obìnrin, ọpẹ́lọpẹ́ ẹ̀yin obìnrin, ọpẹ́lọpẹ́ ẹ̀yin màmá olóríire, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ arógbáṣọ má balẹ̀. Gbogbo obìnrin tó bá ṣoríire nínú ilé ọkọ, àjẹ́ ni wọ́n. Ẹ má jẹ́ kí yẹn jọ yín lójú. Àjẹ́ ni gbogbo obìnrin, gbogbo obìnrin tó ń pè tó jẹ́ làjẹ́. Gbogbo ẹ̀yin màmá mi, mo kí gbogbo yín, ẹ̀yin olóríire obìnrin, gbogbo yín ni mo kí. Ẹ̀yin lẹ̀ ń ṣọdún lẹ́nìí, òní la yà sọ́tọ̀ láti yẹ yín sí. Ẹ darapọ̀, ẹ̀yin màmá olóríire, ẹ jọ̀ọ́ yẹn, máa darapọ̀, ẹ máa darapọ̀, ẹ máa darapọ̀, ẹ máa darapọ̀. Ooo, màmá mi o, ooo, ẹ máa darapọ̀. Màmá mi Ayọ̀ Brown, ẹ̀yin dà? Ẹ darapọ̀ mọ́ mi, abiyamọ tòótọ́, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀. Màmá mi Fúnkẹ́ Bello, ẹ̀yin ń kọ́? Ìyá mi Oníkòyí, ẹ̀yin dà? Ooo, ẹ darapọ̀, ẹ darapọ̀. Màmá mi Mọ́dúpẹ́ Abíọ́lá Onítìrí, ẹ̀yin dà? Ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀yin olóríire obìnrin, ẹ̀yin akíkanjú obìnrin, ẹ̀yin Mọ́remí Àjàṣorò àkókò tiwa. Ẹ jáde, ẹ jáde, mo fẹ́ kí yín, mo fẹ́ kí yín, mo fẹ́ pọ́n yín lé, mo fẹ́ yẹ yín sí. Ẹni àyẹ́sí ni yín, ẹni ìgẹ́ ní ìkẹ́ni yín. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Bẹ́ẹ̀ bá ti ń jáde sí mi, ẹ máa bá mi pín, ẹ máa ṣí ẹ. Mi ti dé, mò ń bọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Màmá mi pátápátá, gbogbo ẹ̀yin abiyamọ, ah, mélòó mo fẹ́ dárúkọ nú yín? Ọmọọba Adéjọkẹ́, mélòó mo fẹ́ dárúkọ nú yín? Lady K Ìfẹ́ Olúwa, mélòó mo fẹ́ tiẹ̀ dárúkọ? Ẹ̀yin akọni obìnrin, ẹ̀yin akíkanjú obìnrin tí ẹ ń gbìyànjú ọ̀la fún àwọn ọmọ yín, tẹ́ ẹ ń wọ́n sọ pé àwa ọmọ yìí làwa jẹ́ ọ̀la fún yín, wọ́n làwa lọ̀la yín. Àwọn kan dẹ̀ sọ pé ojú wọn kọ́ lẹ máa ní ọ̀la. Ẹ̀yin kan dẹ̀ di ọ̀já yín mọ́nú ẹni láyé ẹ̀ ní gbà, àfi tẹ́ ẹ bá lọ́la, àfi tí ẹ bá rí i dájú pé àwa ọ̀la yín pé kankan ò ṣe wá. Mo gbóṣùbà fún yín, ẹ̀yin màmá, ẹ̀yin abiyamọ tòótọ́. Mo tí mo wá torí ẹ̀ wá gangan ni mo wá sọ yìí o, ẹ̀yin obìnrin ni, láti kí yín àti láti pàrọwà fún ẹ̀yin tí ẹ sì mórímù sínú ilé, tí ẹ tí ì ro àròjinlẹ̀, bí màmá wa Ayọ̀ Brown ṣe ro àròjinlẹ̀, bí màmá wa Fúnkẹ́ Bello bọ́n ṣe ro àròjinlẹ̀, bí Ajakun Àrà bọ́n ṣe ro àròjinlẹ̀, bí Ẹlẹ́hàá tó ń pariwo Yorùbá Nation ní gbogbo ìgbà bó ṣe ro àròjinlẹ̀, bí Dr. Zabi bó ṣe ro àròjinlẹ̀, bí màmá mi Mo Dúpẹ́ Onítìrí aya Abíọ́lá bó ṣe ní àròjinlẹ̀ tó dìde lójú méjèèjì, bí Adéjọkẹ́ ọmọọba bó ṣe ro àròjinlẹ̀, bí Lady K ṣe ro àròjinlẹ̀, gbogbo ẹ̀yin kan tẹ́ ẹ ti mórímù sínú ilé, ẹ̀yin yẹn ni mo torí ẹ̀ wá lénìí, àti láti celebrate ẹ̀yin màmá olóríire tẹ́ ẹ ti jáde. Màmá mi Kẹ́mi Bello, mélòó mo fẹ́ dárúkọ nínú gbogbo yín? Bẹ́yìn tẹ́ tí mo dárúkọ, tẹ́ ẹ ro àròjinlẹ̀, tẹ́ ẹ rò ó dé sàlẹ̀ kòkò, tẹ́ ẹ ní dandan ẹ gbọ́dọ̀ lọ́la, tẹ́ ẹ ní ilẹ̀ Yorùbá yóò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ẹrú, tẹ́ ẹ ní Yorùbá yóò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ kọ́wọ́, tẹ́ ẹ ní ìyà ò gbọ́dọ̀ jọmọ ọba tiwa. Ah, mo gbóṣùbà fún yín o, màmá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi, ẹ bá mi pín ètò yìí, ẹ ṣí ẹ sọ́dọ̀ àwọn màmá mi Florence Bẹ́ẹ̀ ṣe dìde tí ẹ di ọ̀já mọ́nú tẹ́ ẹ ní màmá mi alọ́ mélòó mo fẹ́ dárúkọ nínú gbogbo ẹ̀yin màmá olóríire wọ̀nyí. Màmá mi Yẹtí Queen, màmá mi Yẹtí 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 Queen, oh Jesus. Màmá mi Professor Modúpẹ́ Adébáyọ̀ lamẹ́ríkà, mélòó mo tiẹ̀ fẹ́ dárúkọ nínú gbogbo yín àtàwọn tí mi ò tiẹ̀ wá mọ orúkọ wọn gan pàápàá. Màmá mi Pastor Mrs Theophilus Adésínà, mélòó mo fẹ́ dárúkọ, mélòó mélòó. Màmá mi Ẹ̀yìnadé lórílẹ̀‐èdè Canada, ah, màmá mi, mélòó mo fẹ́ dárúkọ nínú gbogbo yín, mélòó mo fẹ́ dárúkọ nínú ẹ̀yin ìyá olóríire Ọ̀tún Ìyálájí Àkúrẹ́ lórílẹ̀‐èdè UK, mélòó mo fẹ́ dárúkọ nínú yín, èló mo fẹ́ rántí, mélòó mo fẹ́, oh, Ọmọlúkà, ìyá máa jọ̀tá mi o, àìkàn mọ̀wé ìfìyà jẹ mí kán ní mo mọ̀wé, ó yẹ kí n lè ha gbogbo wọn sórí. Ọmọlúkà, àìmọ̀wé ìfìyà jẹ mí. Ẹ̀yin màmá olóríire, mo mà kí gbogbo yín, ẹ mà kú oríire. Màmá tó bí Ọláyọmí Kóìkì, ah, màmá ni màmá yẹn, akọni ni màmá yẹn, akíkanjú ni màmá yẹn. Mo gbóṣùbà Lady K, gbogbo yín, Yèyé Dára, Lady B, gbogbo, mélòó mo fẹ́ dárúkọ ní gbogbo yín? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ ní àròjinlẹ̀, tẹ́ sọ pé rárá tí Yorùbá ò gbọ́dọ̀ gbé, tẹ́ sọ pé rárá ìran Yorùbá ò gbọ́dọ̀ parun, ẹ̀yin ni mo gbóṣùbà fún, ẹ̀yin ni mo kí, ẹ̀yin ni mo sọ pé kudos. Ṣùgbọ́n mo ń tẹnu mọ́, àwọn kan wà tán forí pamọ́ sábẹ́ kápẹ́ẹ̀tì, tán forí pamọ́ sábẹ́ ṣíà, wọ́n dẹ̀ bímọ. Ìmíì wọ́n bímọ mẹ́rin, ìmíì bí márùn-ún, ìmíì bí mẹ́fà. Tó o bá mọ̀, ọmọ kan ṣoṣo tó o bá bí, orílẹ̀-èdè kan ló bí, orílẹ̀-èdè kan ló bí. Tó o bá bímọ ẹyọ kan, o ti bí orílẹ̀-èdè kan. Tó o bá bímọ méjì, orílẹ̀-èdè méjì nìyẹn. Tó o bá bí 10, orílẹ̀-èdè 10 ló bí. Ìwọ tó o dẹ̀ bí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, tó o bí 10, àwọn kan dẹ̀ dìde, wọ́n ní àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn pé o ò ní dúró rí wọn, báwọn máa make sure wọ́n dì pẹ̀lú wọn ní gbogbo ọ̀nà. Eléyìí tó bá máa pa nínú wọn, wọ́n á pa á. Èyí tó máa ba ọjọ́ ọ̀la ìjẹ́ nípa fífi pápá lò, wọ́n á bàjẹ́. Ó dẹ̀ dájú òwú òràn, ó dẹ̀ gbéra ẹ lábíyamọ. Màmá Fọláṣadé Ògúnníyì, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ ká bọ̀ sórí ètò. Gbogbo yín ni mo kí. Mélòó mo fẹ́ dárúkọ? Today is Mother's Day. Kí ló ń pè ní mother? Kí ló ń pè ní ìyá? Kì í ṣe ẹni tó bí èèyàn jáde nìkan náà ń pè ní ìyá. Ẹlòmíì dúró sí ìdúró ìyá. N tí ìyá ẹ̀ gan ò lè ṣe, ẹlòmíì ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan wà tí ìyá ẹ̀ ṣe tẹ́lòmíì ò lè ṣe. Ó ní pé ìyá yẹn bí ẹ jáde, ó gba ipasẹ̀ ẹ̀ wá sáyé. Ìyẹn nìkan nìkan, ẹkún àti ìrora tó jáde lọ́jọ́ náà, kò sẹ́ni tó lè fún ẹ nírú ẹ̀. Ó lè rí ayọ̀ lọ́dọ̀ ìyá mi, ó lè fún ẹ lóríṣiríṣi nǹkan, ó lè fún ẹ ní ìdùnnú, ó lè mú gbogbo nǹkan wá. Ṣùgbọ́n kinní yẹn o, kò sẹ́ni tó lè fún ẹ ìyá ẹ̀, wọn ò lè fi rọ́pò ẹ̀. Màmá mi Dọlápọ̀ Ọ̀rúnmọlúyì l'Amẹ́ríkà, mo mà kí yín kẹ́ ẹ máa kú iṣẹ́ yìí. Mélòó mo fẹ́ dárúkọ nú gbogbo yín pátápátá? Princess, oh God, mi jẹ́ àìrántí orúkọ yìí, àìkíráàmù gbogbo orúkọ yẹn sórí, ó ti fi ìyàjọ́ ọmọ lúkà jù. Ee, ó dáa kéèyàn mọ̀wé o, ó dáa gidi kéèyàn mọ̀wé. Ẹ̀yin màmá ni mo wá bá celebrate lénìí. Ẹ̀yin mo ṣe ṣe fìlà mi gẹ́gẹ́. Obìnrin ni yín, ẹ pé lọ́lá. Obìnrin ni yín, ẹ̀ ń rìn, ẹ̀ ń ṣoge, ẹ̀ ń rìn pẹ̀lẹ́pẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ ò dùn yín rárá o. Ẹ̀yin lolùrànlọ́wọ́ àwa, ẹ̀yin ni, ẹ̀yin láńgẹ́lì àwa ọmọ Ẹlẹ́dùmarè ló ṣe bẹ́ẹ̀. Àfi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá dúpẹ́, kò sáṣìṣe níṣẹ̀dá yín, àbá yín yọ̀ o. Kudos sẹ́yìn màmá Bátúndé Kọ́láwọlé, ẹ káàbọ̀. Ṣe ti celebrate àwọn màmá? Àwọn màmá olóríire mò ń sọ o, àwọn akíkanjú obìnrin. Ẹ jẹ́ kí wọ́n béèrè béèrè lọ́wọ́ yín, ẹ̀yin màmá, ẹ̀yin akíkanjú obìnrin tẹ́ ẹ sì pamọ́ síbì kan. Màmá mi Blessing Agbájé nílùú Kogi, gbogbo yín ni mò ń kí. Màmá mi Carol Nelson, prophetess Carol Nelson, akíkanjú obìnrin. Màmá mi Comrade Ojo Abigail, obìnrin kan 1 million. Mo mà kí gbogbo yín o. Mélòó mo tẹ̀ fẹ́ wá dárúkọ? Ẹ kú ọdún èní, happy Mother's Day. Òjó Abigail tó bá dúró báyìí, ẹ máa rò pọ́kùnrin ló dúró ni. Obìnrin bí ọkùnrin, obìnrin 10. Tó bá sọ pé èèyàn jọkùnrin 10, àpọ́n ni, ṣùgbọ́n eléyìí, obìnrin bí ọkùnrin ni.
Ẹ̀yin màmá, kí lẹ̀ ń wò? Àwọn màmá kan dìde, wọ́n bá iṣẹ́ yẹn lọ lójú méjèèjì, wọ́n láwọn ò ní gbójú síta wọn. Wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn, àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin ló mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́. Ìyí tí wọ́n ń ṣe, 99.9% of the profit tí wọ́n ń ṣe nítorí ọ̀la ni fún àwọn tó ń torí àwa ọmọ wọn tó ń bí dà sílẹ̀ ni wọ́n tó ń ṣe. Tẹ́ ẹ bá lérò pé wọ́n ṣe torí èrè, torí ara wọn tàbí torí tán fẹ́ jẹ, ẹ ti ṣe àṣìṣe, ẹ ti ṣe mistake. 99.9% èrè inú ẹ̀ nítorí ọ̀la ni, kì í tí ì ṣe torí ìsìn. Màmá mi, mo dúpẹ́, Onítìrí aya Abíọ́lá, ah, mo gbóṣùbà ẹ. Gbogbo ẹ̀yin ènìyàn, bá mi gbóṣùbà fún màmá yẹn. Akíkanjú obìnrin ni. Mọ́remí àkókò tiwa ni. Ẹ jọ̀ọ́, bá mi kọ jáde nínú comment pé màmá wa Onítìrí Abíọ́lá, ẹ ṣeun o. Ẹ kàn kọ jáde bẹ́ẹ̀, ẹ bá mi kọ sí comment kẹ́ ẹ fi bá mi dúpẹ́ lọ́wọ́ ìyá yẹn. Ìyá yóò wo bí Nàìjíríà ṣe rí, kò ró gbogbo tí wọ́n fojú àwọn èèyàn rí lórílẹ̀‐èdè yìí. Màmá dìde lójú méjèèjì ni, ó dẹ̀ ń tẹnu mọ́ wípé ẹ pẹ̀lẹ́ o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation máa dúró, Yorùbá Nation máa dúró. Ah, akíkanjú ni màmá yìí, mo gbóṣùbà fún. Mi ò sọ eléyìí nítorí pé bóyá mo rí ìyá tàbí bóyá mo bá wọn sọ̀rọ̀ rí tàbí mo súnmọ́ ìyá tàbí pé kíní àrùn ojú ni. Ẹ má ṣì mí gbọ́. Ẹ̀yin màmá wa kan wà tó jẹ́ pé ẹ̀ ń ṣe gudugudu gudugudu méje yàyà mẹ́fà tọ́dẹ̀ ń rí ojú yín. Mo ń sọ̀rọ̀ bí àwọn bíi Yèyé Dára, àwọn bíi ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn bíi Ajaqueen, àwọn bíi ọ̀pọ̀ bẹ́ẹ̀ tí mi ò tẹ̀lé dárúkọ, tó jẹ́ pé ìtẹ́ ń ṣe in tó wú ọmọdé àtàgbà lórí ni. Bó tiẹ̀ jẹ́ pé a kì í mọ̀ ọ́n rìn kórí májì, kò possible, a lè mọ̀ ọ́n rìn kórí májì. Ẹ á dára fún yín, ẹ má bá mi kọ́ bẹ́ẹ̀. Màmá mi, mo dúpẹ́, Onítìrí Abíọ́lá, ẹ ṣeun. Ẹ máa kọ́ bẹ́ẹ̀ kẹ́ máa bá mi dúpẹ́. Ìyá yẹn, iṣẹ́ ló ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ń bẹ́yàn ní òtí ẹ̀wọ́n bí tá a wà. Ń bọ́ làwọn obìnrin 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 nílẹ̀ Yorùbá boná wà. Wọ́n sọ̀rọ̀ kan ní sẹ́lì, ẹ̀yìn kan bú mi bú, oríṣiríṣi èébú ni mo gbà. Ẹ ó ṣe lè máa fi Abíọ́lá, ẹ ó ṣe lè máa fi Tinubu wé Awólọ́wọ̀ kínní kan. Mi ò fi wọ́n wéra, mo illustrate nǹkan fún yín ni, ó ní àlàyé tí mò ń ṣe. Ẹni tó bá dẹ̀ yé kò yé. I'm less concerned, kò ká ọmọlúkà. Ṣé mò ń ṣiṣẹ́ fún ẹni? Ìtọ́lọ́run tèmi rán mi ni mò ń ṣe, and I will continue to do it. Kí ló kàn mí pẹ̀lú ebú ẹ? Kí ló kàn mí pẹ̀lú gbagba kókó fẹ̀fẹ̀? I don't bloody care. Mi ò ranú gbà ẹ̀, ṣùgbọ́n màá ṣe ní eléyìí tí Ọlọ́run fi máa san ẹ̀san fún mi. Màmá mo dúpẹ́ Onítìrí ṣègbó dìde. Màmá wa Ayọ̀ Brown, wọ́n dìde, wọ́n ń ṣiṣẹ́ lọ. Màmá wa Oníkòyí lórílẹ̀‐èdè France, wọ́n dìde, wọ́n ń ṣiṣẹ́ lọ. Kún ìyàrá àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀. Màmá wa lamẹ́ríkà, mo dúpẹ́. Màmá wa Madam Bọ́lá kò wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀gbin Adé, Búkì Taiwo ní UK, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mi ò lè dárúkọ. Gbogbo wọn dìde, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ẹ jọ̀wọ́, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ọmọ àwọn tó dùlù wa rí, tí wọ́n sọ lórílẹ̀ wa lórí rí, ibo làwọn ọmọ wọn obìnrin, ibo náà wọ̀? Ẹ̀yin tẹ́ fẹ́ bú mi, ẹ múra dáadáa kẹ́ ẹ bú Ọmọlúkà. Ẹnì kan tí ẹ dìde kọ message sí mi, wọ́n lówó tí mo gbà lọ́wọ́ Tinubu, ó ní èlò ló tó, ó ní kí sọ tó mi ní. I don't care. Mi ò tí ẹ wo bí tó wà, mi ò tẹ́ rí message yẹn, mi ò reply yẹ. I don't need to reply. Mi ò kí ni mo fẹ́ fi ṣe nígbà mo mọ ibi tí mò ń lọ. Mo béèrè lọ́wọ́ yín o, ẹ̀yin tí ẹ tẹ́ lóye, tẹ́ ń gbọ́ mi yé, ìjà tó wà ńlẹ̀ yìí, ṣé ìjà èèyàn kan ni? Ṣé ìjà àwa yìí nìkan ni, àbí ìjà gbogbo wa? Tó bá délẹ̀, tọ́lọ́run tiẹ̀ ṣàṣẹ sí gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fàṣẹ sí i, tọ́lọ́run wá jẹ́ kó yáwọ́ tá a wá rí gbà, ṣé àwọn tá à ń dárúkọ wọ̀nyí, wọn ò ní jáde pé àwọn náà fẹ́ jẹ́yàn níbẹ̀? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ níbi tó títọ́ wà. Àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ tó ń jóbìnrin, ibo ni wọ́n wà? Àbí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọn ò rí ojú, wọn ò rí, wọn ò rí, wọn ò rí, wọn ò rí, wọn ò rí àtọ̀. Inú bí mi, omi inú kọ mi. Wọn ò rí. Tòkunbọ̀ Dòsùnmú ọmọ Awólọ́wọ̀ kò rí gbogbo ìpànìyàn tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Kò rí gbogbo kidnapping tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kò rí gbogbo bá ṣe ń ba ìrẹ́ oko jẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo bá ṣe ń fipá bá àwọn ọmọ lò pọ̀ ní ilẹ̀ Yorùbá, kò rí gbogbo ẹ̀. Kí ló dé tí gbogbo wọn dákẹ́? Kò sáwọn ọmọ Jákàndé, kò sọ́mọ wọn láyé, kò sọ́mọ ọmọ bàbá Jásí, kò sọ́mọ ẹ̀ obìnrin láyé. Eléyìí tó jẹ́ Tòkunbọ̀ arówó afẹ́ àbí kí ló lóun jẹ́ tó jóbìnrin, ibo ló wà? Kò rí gbogbo tó ṣẹlẹ̀. Òṣèlú ni gbogbo wọn ń lé kiri. Bọ́n ṣe fẹ́ rí ipò dìmú ni gbogbo wọn ń lé. Wọn ò sí láyé. Ọmọ bàbá Ọ̀nàbànjọ, wọn ò sí láyé mọ́, débi tí wọ́n ti máa sọ pé tó ń ṣẹlẹ̀, inú wọn ò dùn. Ó máa nílò àròjinlẹ̀ àti ìfọmọ ènìyàn ṣe, human feeling àbí human rights. I don't know how to translate it into English. English is not my language, it's vernacular. Kẹjẹ ká sọ títọ́ ọ̀rọ̀ síbi tó ti tọ́ wà. Ìtò bá fi sílẹ̀ fún ọmọ ẹ, òun ni ọmọ ẹ máa tọ̀. Tó bá ṣe pé àwọn bàbá wọ̀nyí tí wọ́n sọ fáwọn ọmọ wọn ni pé ọjọ́ kan ọjọ́ kan yẹ kí Yorùbá bọ́ lóko ẹrú, tó bá yẹ pé wọ́n sọ bí ọ̀rọ̀ rí lọ́dọ̀ àwọn ọmọ wọn ni, mo believe pé by now ó yẹ kí iye kankan nínú àwọn ọmọ wọ̀nyẹn kó sọjí. Ẹ̀yin wá bọ́ ọmọdún kàjà ẹni ó ṣe sọ̀rọ̀, ó ṣe fi Tinubu wé lágbájá, ó ṣe ṣe kinní kan. Tinubu ló ń bá yín ló, Tinubu ló ń dùn yín. Wọ́n lámùkún ẹrù ẹ̀ wọ́ sọ́sẹ̀ wọ́ ni. Ṣé ẹrù yẹn sọ́sẹ̀ṣẹ̀ wọ́ ni? I don't care about anybody. Tí n bá ti sọ eléyìí, máa wo program mi mọ́ torí tí mo sọ. Get out! Am I serving you? Àbí wọn mo ṣe program fún? Ìwọ lọ́lọ́run tó pè mí ni, tó fi iṣẹ́ tó sọ pé Ọmọlúkà lọ́ máa sọ, tí mo dẹ̀ ń sọ, táwọn DSS dẹ̀ ń kọjá mi, táwọn ọlọ́pàá ń kọjá mi, tí ò dẹ̀ ṣe pé mo ṣe oògùn kan sára, tó jẹ́ pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni mò ń jẹ. Ẹ lọ sùn. Ẹ jẹ́ ká sùn títọ́ síbi tó títọ́ wà. Obìnrin ló lọ láyé, obìnrin ló lórílẹ̀‐èdè, obìnrin gángan ló ní ìjà. Ìjà tí obìnrin bá síwájú, ó máa ń tọ̀, ó dẹ̀ máa ń le gan, ó dẹ̀ máa ń yọrí sí rere. A gbọ́ nínú ìtàn Fúnmiláyọ̀ Ransome Kuti, obìnrin ni. Nígbà tó dójú ẹ̀, wọ́n ló dìde ogun, ó di ọ̀já ẹ̀ mọ́nú, ó dìde, ó ní ìrọ̀lẹ́ pàṣẹ, ó gbógun ti ọba Aláké ilẹ̀ Ẹ̀gbá, ọba ìlú ẹ̀, orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ó ja ìjà yẹn, ó dẹ̀ succeed. Ṣe bóbìnrin ni? Ṣe béèyàn nìyẹn? Ó kú, orúkọ ẹ̀ ò parẹ́. Ó kú, orúkọ ẹ̀ ń fọhùn síbẹ̀. As a matter of fact, tó bá ń sọ ìtàn àwọn who is who ní Nàìjíríà, àwọn èèyàn ńláńlá tó jọjọ tí ọ̀rọ̀ Nàìjíríà yìí, tó bá ń sọ ìtàn wọn, wọ́n á sọ ìtàn ìyá Fẹlá kan tó sọ̀tàn Fẹlá. Pẹ̀lú bí Fẹlá ṣe jẹ́ star tó, wọ́n á sọ ìtàn ìyá ẹ̀ kan tó sọ̀tàn Fẹlá, because kò sí kankan tí Fẹlá dì mú ju pé ó kọrin, ó entertain àwọn èèyàn, orin ẹ̀ dẹ̀ nítumọ̀, ló bá tán. But ìyá Fẹlá, ẹ̀ mọ àwọn nǹkan tó dá ṣe rí ni. The first woman to drive a car, ìgboyà ló jẹ́ bẹ́ẹ̀, àyà níní. Ẹ jẹ́ ká sọjú abẹ níkò síbi tó wà. Gbogbo àwọn bàbá bàbá wọ̀nyí tí wọ́n rule wa rí, tí wọ́n lo common income wa, tí wọ́n fi dá nǹkan ṣe, no matter how small it is, wọ́n lè sọ pé àwọn ò jẹ́ ń bẹ̀ náà, wọ́n jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kúrò lórí kákọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ònílà ewé ló kọ́ làṣẹ́kọ̀ọ́. No matter how small, kò sí kankan náà bàbá tá à ń sọ wọ̀nyí tí wọn ò jẹ nínú ogun ojú àwa tá a jára lù, tí wọn ò jẹ nínú làálàá bàbá tèmi àti bàbá tiẹ̀, ìyá tiẹ̀, làálàá tiwọn. Àwọn tá à ń sọ wọ̀nyí, wọ́n jẹ nínú ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Ibo làwọn ọmọ wọn wà? Gbogbo dàrúdàpọ̀, gbogbo wàhálà làásìgbò tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè ní wọn ò rí. Not single of them kó tiẹ̀ jáde kó condemn wípé gbogbo tó ń ṣẹlẹ̀, inú wa ò dùn sí. None. Ẹ̀dẹ̀ ń sọ yìí pé kọ́mọlúkà máa sọ̀rọ̀, kí ló dé? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Mí ò kí ẹ̀ nítorí bá wù yín ní kẹ́ ẹ sọ. Mi ò bú bàbá Awólọ́wọ̀. As a matter of fact, mo máa ń fi yan gàn ní gbogbo ìgbà ni wípé akíkanjú ni. Ṣùgbọ́n mo dẹ̀ sọ èyí tó jẹ́ pé ó ní ó lápá etí ibi tẹ́ fi ń gbọ́ràn. Nígbà tá a bá ní kẹ́ la etí kẹ́ gbọ́ràn, ẹ̀ ní jẹ́ gbọ́. Èèyàn ò ní dáa kó má ní ṣùgbọ́n. Ṣùgbọ́n bàbá Awólọ́wọ̀ ní pé bàbá òro tí àwa Yorùbá wípé ó yẹ kí ìran Yorùbá yìí kó dá dúró, àti pé ibi tó ń kó wa lọ yìí, oko ẹrú ni, ìgbèkùn ni. Tí bàbá bá rò bẹ́ẹ̀ ni, nígbà tí Yorùbá ti ní orí ọ̀fẹ́ àti dá dúró, ìgbà yẹn ni bàbá ti dúró pé no, Yorùbá gbọ́dọ̀ dúró bí orílẹ̀-èdè. Ṣebí ìyà ẹ̀ ló ń jẹ gbogbo wa lẹ́ni?
Ìwọ tó gbéra ẹ ní nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá, gbéra kó lọ sí Àbújá, kó lọ dúdúkúdù ńbẹ̀, wọ́n á tì ẹ́ mọ́lé. Wọ́n tó o bá ṣọ́ra, wọn ò ní gbòòrò ẹ̀ mọ́, wọ́n á gbé ẹ lọ ní ráúráú. Adẹ̀lájọ jórílẹ̀-èdè aláwa lórílẹ̀-èdè, gbogbo ẹ̀tọ́ yín, ẹ lọ sí Àpápá, ẹ lọ wọ́ọ̀fù yín, kẹ́ lọ gbọ́ ìró tí etí àwọn ọmọ Yorùbá ń gbọ́ ńbẹ̀. Container tó bá gbé kàn, tó bá ship container wá sí Nàìjíríà, tó bá ti lè rí orúkọ ọmọ Yorùbá ńbẹ̀ tàbí ti Ìgbò, wọ́n á fìtínà ẹ̀. Ní tí mo ṣe findings, tí mo ṣe gba details ẹ̀ ní àná alánà yìí tí mo ṣe gbàdá ní ni. Ọmọ Yorùbá ó bú sákún ọdẹ Ọmọlúkà, ẹ wáyé mi, owó olówó mo lọ yá owó tí mo fi ṣe ìrírí ni o, wọ́n ní mo fẹ́ ṣe o. Wọ́n bá ti lè rí ẹ pé Yorùbá ni ẹ, ńgbà tó jẹ́ pé orí omi yín, àwọn àlejò, àwọn ará òkè ọ̀hún, àwọn náà ń control ẹ̀. Tó bá dẹ̀ jọ́ ọmọ Haúsá tó ń rí orúkọ Haúsá níbẹ̀, successfully náà máa gbé container ẹ̀ jáde nínú port tí wọ́n á clear ẹ̀, wọ́n á ní kó máa lọ. Ṣùgbọ́n tó bá ti lè jọmọ Yorùbá tàbí ọmọ Ìgbò, ó ti wọ́ wàhálà, ó ti wọ́ gàù. Adẹ̀lá wà lórílẹ̀‐èdè wa, adẹ̀ ń sọ̀rọ̀, gbogbo yín pẹ̀lú máa ẹ sọ pé Ọmọlúkà máa sọ bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ kí ẹ̀ pẹ̀lú eléyìí tẹ̀ sọ, ṣùgbọ́n mo ti sọ òtítọ́ tèmi. Àwọn táwọn tó tiẹ̀ jọ́kùnrin nínú wọn ò bá tiẹ̀ sọ̀rọ̀, àwọn tó jẹ́ abiyamọ tó ń la ìdí tán bímọ sáyé nínú wọn ń kọ́, ṣé wọn ò ní human feelings? Wọn ò tiẹ̀ feel pains wípé ọmọ wọn, àwọn jìyà ńgbà tán fẹ́ bí ọmọ, káwọn náà fi kàn bí àwọn òbí táwọn ará bí iṣẹ́ níṣàkúṣà tó ń pa nípakúpa, kó tiẹ̀ fi rọra wọn wò. Àwọn ọmọ wọn táwọn ará bí àdẹ̀mú tó àdẹ̀ ṣá bálabàla, ẹwọ ọmọkùnrin tó ṣá, wọn gé ọwọ́ ẹ̀ méjèèjì, wọ́n palápasáyé, kò sí tó lè ṣe mọ́ láyé bó ṣe wà yẹn. Ṣe bí ìyá kan ló bí àwọn yóò tún tí wọ́n pa nípa ìyà, àwọn tó lọ sínú oko wọn tó ba ayé wọn jẹ́ nínú oko, àwọn tó fi tipátipá bá sùn. Ẹ̀yin màmá, ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin nínú àwọn tá à ń sọ yìí, ẹ̀ tí ẹ̀ ṣe fi rọra yín wò pé tó bá sọ ọmọ tiwa ń kọ́. Ẹ̀yin ọmọ bàbá Awólọ́wọ̀, ọmọ bàbá Akíntọ́lá, ọmọ bàbá Jáṣin, ọmọ bàbá Jákàndé, ọmọ bàbá Ọ̀nàbánjọ, ọmọ bàbá Bísí, ọmọ bàbá bàbá, ọmọ bàbá Bóbó, kí ló dé? Ṣèbóbìnrin ni mo dúpẹ́ Onítìrí, bàbá tiẹ̀ ò ṣe gómìnà o, ìyá tiẹ̀ ò ṣe mínísítà o, ọkọ tó lọ fẹ́ ló dupò ààrẹ, òun ọ̀dẹ̀ jẹ́ kó débẹ̀, wọ́n pa o. Ṣùgbọ́n síbẹ̀ ó dìde o, ó dìde o, torí abiyamọ ni. Ó ro ọjọ́ kan ìpọ́njú, ó ro ọjọ́ kan ìrora, ó ro ọ̀la ipe tí Yorùbá bá lọ bí eléyìí in the next 10 years, ó lè má sí tó ń jẹ́ Yorùbá mọ́. Ntẹ́ ẹ̀ máa gbọ́ ni Yorùbá Fúlàní. Bọ́ ṣe ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ Haúsá Fúlàní sìn, ẹ wàá máa gbọ́ Yorùbá Fúlàní. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ló bá tán. Tẹ́ ẹ̀ bá tí ì mọ̀, fóònù tẹ́ ẹ̀ ń wò yìí, fóònù yìí tẹ́lẹ̀ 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 rí tèmi mọ̀, tí èmi mọ̀ tó dá mi lójú, tó o bá ra fóònù, settings ẹ̀ tó bá ti jẹ́ fóònù Nàìjíríà ni, tó bá ti ṣe mọ̀ pé àwọn fóònù tó ń kó bọ̀ Nàìjíríà ò ní bọ́n ṣe ń ṣe é, ó ní bí settings ẹ̀ ṣe máa rí, wọ́n á kọ èdè tó o bá fẹ́ kí fóònù ẹ̀ máa lò, ó máa ń wà nú ẹ̀. Èdè yẹn wọ́n á kọ English, Hausa, Igbo, Yorùbá, èdè mẹ́rin yẹn ló máa ń bá wá nínú fóònù wọ̀nyí. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wo fídíò mi, tí n bá parọ́, ẹ sọ pé Ọmọlúkà olè onírọ́ ni ẹ, ẹ já mi. At least ó ti ṣe díẹ̀ táwa náà ti ń lo fóònù, bí ò tiẹ̀ ń ṣe olówó ńlá. Ṣùgbọ́n nísìnyí o, Igbo, Yorùbá, wọn ti yọ kúrò nú ẹ̀. Ntọ́kù mẹ́bàá òní English àtàwùsá, òun nìkan ló kù. Àánú yín ṣe mí. Like joke, like joke, ẹ discover yìí pé ẹ wá di Yorùbá Fúlàní. Tẹ́ ẹ bá wá ṣọ́ra, wọn wá yọ gbogbo Yorùbá yẹn gan pátápátá, ẹ wá di Fúlàní land proper nílẹ̀ Yorùbá wá dà. Ṣe bá ń sọ ẹni ká bẹnu sọ̀hún, ẹ̀yin kan dúró. Èmi ò wọ́jú ṣe, mi ò mọ bàbá lákú bàbá anybody, mi ò mọ bàbá lákú bàbá ẹnìkan, kò kàn Ọmọlúkà, mi ò rán anybody níṣẹ́. Ẹ̀yin tẹ́ pa kúbẹ́kúbẹ́, pamúlọ̀múlọ̀ kiri, I don't care. Ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀hún, sọ síbẹ̀ kan kú síbẹ̀. Èmi ń sọ fún yín pé bàbá Awólọ́wọ̀ fúnra ẹ̀ níbi tó wà lọ́rùn sí i, ó máa máa jẹ ìkànnì pé ó máa ṣe o. Mo ń sọ reality fún yín ni. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe kán sí ọ̀run yẹn kán rí bàbá Awólọ́wọ̀, mo guarantee, mo lè bẹ̀tẹ̀ pẹ̀lú ẹni tí pé bàbá yẹn máa máa jẹ ìkànnì pé báwo lòun ìbá ṣe mọ̀ kó o ti jẹ́ kí ìran Yorùbá dúró. Mo ń sọ fún yín ni kẹ́ ẹ mọ̀ sí i. Bàbá Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, Níbi tó wà lọ́run, a máa jẹ ìkànnì pé ká lóun mọ̀ ní kó jẹ́ kí ìran Yorùbá dúró lọ́tọ̀. Reality mo sọ fún yín. Ń bọ́ làwọn gbogbo gbogbo káàtì ẹ jẹ́ fà àwọn tó jọkùnrin lẹ̀ pé àwọn wọ̀nyẹn ò ní heart, wọn ò ní sympathy, wọn ò ní pains tóbìnrin ń gbà kọjá. Ẹ̀yin obìnrin lẹ́lẹ̀ ní mo ṣe dojúkọ ẹ̀yin tó ẹjọ́ obìnrin. Àwọn tó jóbìnrin nínú yín ńkọ́? Níbo lẹ wọ̀? Níbo lẹ wọ̀? Ìyàwó bàbá Adébóyè ńkọ́? Ìyàwó Kúmúyì ńkọ́? Ìyàwó Oyèdépò ńkọ́? Ẹni gbogbo yín pera yín ní abiyamọ, nítorí pé kì í sọ ọmọ tí yín ló ń kojú gbogbo ìdààmú wọ̀nyí. Ọmọ yín láti inú yàrá sínú mọ́tò, láti inú mọ́tò sínú aeroplane ni. Tó bá di gbagam, ẹ tẹ̀nà mọ́ ni, fúrúrú, wọ́n ti fly wọn lọ sí abroad. Àwa common people, ordinary mọ́tò gan àrígùn, ọ̀kadà là ń fò mọ́ kiri. Ọ̀rọ̀ tiwa ò jọ yín lójú, kò kàn yín. Báwo ló ṣe báwo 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 lẹ ṣe fẹ́ sọ pé kí a dúró? Báwo lẹ ṣe fẹ́ sọ pé kí Yorùbá dúró nígbà tó jẹ́ pé tara yín lẹ mọ̀, ẹ mọ̀ tẹnikẹ́ni? Ẹ ń ṣàbíamọ́, ẹ ń ṣàbíamọ́, ẹ ń ṣàbíamọ́. Abiagbá ni gbogbo yín pátápátá. Ẹ ṣàbíamọ́. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Èèyàn máa ń kọ orúkọ ẹ̀ sílẹ̀ sínú ìwé ìyè ni kán lè sọ nípa tiẹ̀ nígbà ó bá yá. Queen Amina, wọ́n sọ nípa tiẹ̀ dọ́là, bóyá ó ṣe tó dáa tàbí kò ṣe tó dáa. For the fact pé ó dìde láti jà fún ìran ẹ̀, obìnrin bìrì, ó dìde, ó jà fún ìran ẹ̀. Ah, ah, di ọ̀la ńkọ́? Ṣé wọn ò ń sọ nípa ẹ̀? Ṣé wọn ò kì í sọ nípa ẹ̀? Mọ́remí Àjàsorò nílẹ̀ Yorùbá, ṣé ẹ̀ kì í sọ nípa ẹ̀ dọ́là? Ṣé ẹ̀ kì í sọ? Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ n gbọ́, mo fẹ́ gbọ́. Ṣé wọn ò ń sọ? Ṣé wọn ò rántí tiwọn sí rere? Ẹ̀yin ńkọ́? Ń bolẹ̀ wọ̀? Kíni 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 gbogbo impact yín? Ìpèrè yín lé obìnrin, obìnrin ni yẹn ń ṣàbíamọ́. Ẹ tètè gbà yẹn bẹ́ẹ̀, mi ò kí ẹ̀. Obìnrin ni yẹn kì í ṣàbíamọ́. Anybody tó ń pè lábíamọ́, tó bá ronú ọjọ́ ìrora, tó ronú ọjọ́ ìpọ́njú, tó ronú ọjọ́ ìyà, ọjọ́ kan ò ṣe é, tó rò ó, á fi compare ọmọlàkejì ẹ̀ pé bó ṣe rí lára ẹnìyẹn náà nìyẹn. Á show sympathy, á show sympathy. Wọ́n lóbìnrin ló nílùú, obìnrin ló lórílẹ̀‐èdè. Tí ọkọ yín bá kọ̀, tó kí apá sókè gelegele pé no, mi ò ní dá sí, you are in the position. Ẹ̀yin màmá wọ̀nyí, kò sí bí ọkùnrin náà ṣe ní agbára tó, obìnrin á ṣèrọ̀, á sẹ́ wá sísàlẹ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀. Àkàìmọye wà tí mò ń tẹ́lẹ̀ tíyàwó mi ti gbà lọ́wọ́ mi. Dákàn wò mí sùsà ní, my dear, ọjọ́ tá kọ́kọ́ ó lè fọwọ́ pa ẹ̀rẹ̀kẹ́ mi, mi nímọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Á fọwọ́ pa, á tún kìsì ẹ̀ máa, ó bẹ̀rẹ̀ nìyẹn, ó bẹ̀rẹ̀ nìyẹn. Kí n tó ṣẹ́jú, á ti jù sí mi. In tó ti gbé síwájú mi nílì níjọ́ ẹ máa bá òdì àbáwo ló ṣe ń ṣe bí eléyìí báyìí. Mi ò ní ní choice. Máa calm down, máa ṣe jẹ́jẹ́, máa mellow, torí pé kí ni ó ti mú mi. Ìyàwó mi tí ò sí kankan tí mò ń gbà tàbí tí ò sí tó ń gbà lọ́wọ́ tèmi ju ìtọ́lọ́run fún mi pé kí n máa fún lọ. So àtẹ̀yìn màmá tẹ́ ẹ mọ tẹ́ ẹ ń jẹ, tẹ́ ẹ mọ tẹ́ ẹ dúró lé lórí, ẹ dẹ̀ pàpà kọ̀, ẹ sòótọ́. Ọlọ́run àbíyín, ẹ ń ṣàbíamọ́, ẹ ń ṣàbíamọ́ o. Ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́ láti ṣerú ẹ̀, tẹ́ ẹ fẹ́ jáde láti jà, ẹ̀dá ẹ fẹ́ kán rójú yín tàbí ẹ̀ tí ẹ fẹ́ kán rí bọ̀tẹ́ fẹ́ kópa, ẹ jẹ́ tètè bọ́ síta kẹ́ ẹ ṣe kan kán lè sọ nípa ti yín pé ẹ ṣe ìwọ̀n tẹ́ ẹ lè ṣe. Ẹ jẹ́ bọ́ síta, kẹ́ ẹ má mórí mù, kẹ́ ẹ ṣiṣẹ́ sílẹ̀ di ọ̀la àwọn ọmọ yín. Báwo lẹ ṣe ní kí obìnrin tó bí ọmọ mẹ́ta ní Èkìtì State, ọmọkùnrin yìí ó travel out of the country, ó lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. Ńgbò dé Amẹ́ríkà, ó pàdé ọmọ Nàìjíríà kan bẹ̀. Ọmọ Nàìjíríà yẹn, wọ́n bí síbẹ̀, ó lóun ò wá Nàìjíríà rí, ó wá fẹ́. Ńgbò ó fẹ́ tán kọ́, wọ́n wá jọ ríra, wọ́n bímọ, wọ́n ṣègbéyàwó, wọ́n bímọ, wọ́n bí kìíní, wọ́n bí kejì, wọ́n bí kẹta, wọ́n bí ọkùnrin kan, wọ́n bí ọmọ obìnrin méjì, wọ́n bí ọkùnrin kan, obìnrin méjì. Màmá yìí wá sọ pé, "Ah, jẹ́ kí n wá sí Nàìjíríà, ìyìn wá Nàìjíríà rí nísìnyí tí mo sì ti fẹ́ ọ sọ́kọ̀ wá yẹ kí n wá Nàìjíríà ni." Ló wá ní, "Ah, Nàìjíríà tó le gan, but anyway, let's go, let's go, let's visit Nigeria." Inú àwọn ọmọ náà bá dùn, náà bá gbéra, àtọmọ ọmọbìnrin méjì, àtọmọ ọkùnrin kan, àtìyàwó àtọkọ, wọn ṣe márùn, náà bá kóra wọn sínú aeroplane, wọn wá sí Nàìjíríà lẹ́kìtì. Ńgbà dẹ́kìtì, àwọn ará bí Ọ̀rẹ́ ẹ̀yin, ọ̀rẹ́ ẹ̀yin màmá wọ̀nyí, ẹ̀yin abiyagbá tẹ̀ ń ṣàbíamọ, ṣé bá ọ̀rẹ́ ẹ̀yin ni wọ́n? Òun lẹ̀ ṣe lè sòótọ́. Wọ́n kí àwọn tá a sọ yìí, wọ́n kí wọ́n mọ́lẹ̀ lójú ìyá, lójú bàbá. Wọ́n kọ́kọ́ bá àwọn ọmọ méjèèjì tó jóbìnrin, wọ́n kọ́kọ́ bá wọn sùn neat proper. Lẹ́yìn tí wọ́n bá wọn sùn tán, wọ́n wá fàbọ̀ sórí ìyá, wọ́n bá ìyá sùn lójú ọkọ ẹ̀ proper. Wọ́n parí ìyẹn tí wọ́n ṣe wá fàbọ̀ sórí bàbá, wọ́n tún bá bàbá gan fúnra rẹ̀, wọ́n tún bá sùn àtọmọ ẹ̀ ọkùnrin. Ṣe bẹ́kìtì bíi ló ti ṣẹlẹ̀? Èbẹ́kìtì bíi ni, kì í ṣe ibi tó jìnnà. Now, irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, àpẹẹrẹ wo àbí irú picture wo ló lè fi máa wo ìran Yorùbá for the rest of his life? Ibùn bí mo ṣe gbọ́ gan, wọn gbọ́ pé wọ́n ní bàbá, bóyá bàbá ló kú sí, bóyá ìyá náà ló délé lọ kú. Either of the two, mi ìmọ̀lẹ́ tó jẹ́ nu ẹ̀yin tẹ́ bá mọ ìtàn tí mò ń sọ, ẹ testify sí. Tó bá ṣe ẹ̀yìn ńkọ́? Wọ́n lè ní jẹ́ Mother's Day. Today is Mother's Day for only a mother, a true mother. Àwọn ìyá dáadáa, àwọn abiyamọ tòótọ́ lè ní wà fún, kì í ṣẹ̀yìn abiyagba olè oníjẹkújẹ. Ẹ̀yin ìyá èṣù, ìyá Sátánì. Ó sọ́rí, ẹ̀yin tẹ́ bá ní ká má sọ pé èṣù ò dáa mọ́. Ẹ̀yin ìyá Sátánì, the mother of the devil, kì í ṣe irú yín là ń ṣe ọjọ́ ìní fún. It is better for you people to rise. No care, kò kàn mí. I don't bloody care. Anybody can die at any time. Má fi kú halẹ̀ mọ́ mi. Kò sẹ́ni tó lè pọ̀ ọmọ Lúkà. Mo ní Ọlọ́run lólùgbèjà, òun látìlẹ́yìn mi. Ẹ fi kú halẹ̀ mọ́ mi. Ẹnìkan ní kí n má máa sọ̀rọ̀ mọ́. Ó lẹ́rù, ó ní ẹ̀rù ò bá ẹni ọmọ Lúkà. Bẹ̀rù fún kí ni? Ta ni yín? Ẹ̀mí mi ò sí lọ́wọ́ anybody. Ọba aláwùrà òun lẹ̀mí mi wà lọ́wọ́ ẹ̀. Nígbà ó bá bù tó bá pè mí pé ó yá, ó yá náà nìyẹn. Mi ò lè argue pẹ̀lú. Tó bá dẹ̀ sọ pé Ọmọlúkà iṣẹ́ òtítọ́, ó sì máa lo 100 years mọ́ ilé tó ti lò yìí. Máa lọ́kàn sí kan anybody yín fẹ́ ṣe. Ẹ kàn pariwo lásán, ẹ kú ṣáájú mi, ẹ máa lọ ni. Nonsense! Ẹ̀yin ọ̀dájú ẹ̀dá gbogbo. Ẹ kó bó ṣe ṣe yín lọ. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ bọ̀jà bọ̀rọ̀bọ̀rọ̀. Màmá mi Onítìrí, mo dúpẹ́. Aya Bíọ́lá, màmá mi Ayọ̀ Brown, màmá mi Oníkòyí, màmá mi Fúnkẹ́ Bello, màmá mi Princess, màmá mi Ajakunyara, màmá mi Adéjọkẹ́ Adédàpọ̀, màmá mi Florence Adé, oh, gbogbo yín pátápátá, èní ọjọ́ ẹ ní sunkún lórí ọmọ yín, ó dá mi lójú ni. Torí ẹni tó bá ń jà torí ọmọ ẹlòmíì, ó di dandan kọ́mọ tiẹ̀ náà ò ráàánú gbà. Ẹ̀yin ń jà nítorí àwọn ọmọ ọlọ́mọ, kì í ṣe ọmọ tiyín nìkan. Ó mà di dandan kọ́mọ yín ó ráàánú gbà. Tó bá kù kékeré kí búburú ó ṣẹlẹ̀ sáwọn ọmọ tiyín, Ọlọ́run á ṣiṣẹ́ ìmọ́lẹ̀, á dìde ìrànlọ́wọ́ fáwọn ọmọ tiyín náà. Ó di dandan. Àtẹ̀yìn olóríire obìnrin abiyamọ tòótọ́ tẹ́ ẹ̀ ń dìde torí ọ̀la àwa ìran Yorùbá, tẹ́ ẹ ní káwa ọ̀la yín ká má parẹ́ lójú yín, ẹ soríire dalẹ́ ni. Ẹ máa ráwọn ọmọ yín yọ̀ ní, ẹ ní sunkún lórí wọn bí ti wù ú mọ́. Àdúrà ni àṣẹ́dẹ̀gún, àṣẹ látọ̀dọ̀ Elédùà. Kí ló kàn mí? Mi ò rẹ́ ní bọ́dì níṣẹ́. Ọ̀nàbánjọ mẹ́kẹ̀ yẹn, ìkànnú àwọn bàbá wa ló ń jọ Ọ̀nàbánjọ. Àwọn mẹ́ẹ̀dà, àwọn ọmọ bàbá Ọ̀nàbánjọ ńkọ́? Àwọn ọmọ Tinubu, ẹ̀jẹ̀ fi Tinubu lẹ̀ díẹ̀. Àwọn ọmọ Jákàndé ńkọ́? Kò sí wọn mọ́. Ẹ̀já lọ́sẹ̀ mẹ́jọ gbogbo àwọn tó ń ṣe tó ń ṣe ẹ pariwo, ẹ máa pọ́n nìkan, máa lé ẹ pọ́n jẹ̀bẹ̀ lákìsà, jẹ̀bẹ̀ wo lẹ pọ́n lákìsà? Ẹ lọ sẹ́ńpẹ́jọ, mi ò rán yàn, I no send. Mi ò rán yàn, mi ò rán anybody, mi ò wojú Uche, kò kán ọmọlúkà. Èmi ẹ̀yin jọ, ẹ̀yin màmá olóríire, mo tún sọ again, ẹ ní sunkún lọ́jọ́ alẹ́ yín. Ẹni tó bímọ márùn-ún, táwọn àwọn ará abídẹ̀ wọ inú oko, òun àtàwọn ọmọ ẹ̀ márààrún wà ní oko, wọ́n ń ṣiṣẹ́. Kì í ṣe àwọn ọmọ tó ti dàgbà rẹpẹtẹ, àwọn tó sì kéré wà nú àwọn ọmọ yẹn. Wọ́n dẹ̀ wọ inú ilé yẹn, wọ́n ṣá òun fúnra ẹ̀, wọ́n ṣá ìyá, wọ́n ṣá bàbá, wọ́n ṣá àwọn ọmọ ẹ̀ márààrún. Nínú àwọn márààrún, mẹ́rin kú nínú wọn, torí oko tó wà ó jìnnà sọ́spítù kan tó lè tiraka pé kán rí àyè rescue wọn dọ́spítù, mẹ́rin ti kú nínú wọn. Ṣé kò sunkún ọjọ́ alẹ́ lórí àwọn ọmọ? Ẹ ní sunkún ọjọ́ alẹ́ lórí àwọn ọmọ yín. Wọ́n dà sí square one ọ̀sán gangan. Ẹni tó ti wú ọmọ márùn pọ̀, ọmọ márùn lọ́lọ́run fi jogún fún mi, ó wá dẹni tá a máa wo ẹyọ kan, ẹyọ kan yẹn gan, bóyá wọ́n ti ṣá ẹ̀rẹ̀kẹ́ tàbí wọ́n ti ṣá ẹsẹ̀ dànù tí ò pé mọ́. Ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà, kálàáfíà tó lè jọba.
Ní ilẹ̀ Yorùbá yìí, àfi tá a bá jáde nínú Nàìjíríà. Reality làwa sọ fún yín, ẹ̀dà ẹ fẹ́ ẹ kọ̀. Ẹ kàn ń pariwo 2023 ní ojú yín ò ní tó 2023, ẹ̀ ní dọjọ́ náà, ẹ ní dọjọ́ náà. Ẹ̀dà Ọlọ́run fúnra rẹ̀ pa yín tàbí kọ́lọ́run fún wa lágbára láàká fúnra wa pa yín. Ìkan máa ṣe ìkan nú ẹ̀. Ẹ ní di 2023 ṣáìdà kọ́lọ́run lù yín pa bó ṣe lu Àbáṣà pa, tàbí kọ́lọ́run kún ọwọ́ wa lágbára ká fúnra wa lù yín pa. Ìkan ṣẹlẹ̀ nú ẹ̀, ìkan ṣẹlẹ̀ nú ẹ̀. Ẹ̀yin wo ẹ̀wẹ́ agbára ló ẹ bìlífù pa lágbára tá lágbára ń bọ́ lẹ ti ní agbára tá lágbára lọ́dọ̀ tí Ọlọ́run nìkan lágbára. Ẹ̀ lágbára, ẹ lọ jòkó, ọ̀lẹ nìyí, ẹ lágbára kankan, ọ̀lẹ ní gbogbo yín. Ẹ wo, ẹ lọ lẹ̀. Ẹ jẹ́ ń fáwọn màmá olóríire láyè kankan pè wá kán tiẹ̀ kí àwọn èèyàn pàtàkì. Á wù mí kó tiẹ̀ jẹ́ yín bàbá wa lẹ pè kẹ́ bá mi kí àwọn màmá, kẹ́ kí àwọn màmá olóríire, àwọn abiyamọ tòótọ́, àwọn abiyamọ tó lọ́la tí wọn ò ní sunkún lórí ọmọ, tó ń jà takuntakun, ẹlòmíì fowó ń jà á gbogbo nǹkan bó ṣe ń lo owó ló ń lo táìmù ẹ̀, ó lo àkókò ẹ̀, ó tún fowó ṣe gbogbo ẹ̀ lóbìnrin míì fi ṣe nínú gbogbo wọn. Ẹ wá ń jókòó síbi kan fẹ̀ kẹ̀kẹ́ ń ṣe gláglágláglágla gírí bígbà tó jẹ́ pé jẹ́ kinní kan ẹ kó bó ṣe ń ṣe yín lọ. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn.
Bluetooth mode.
Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní pè. 070. Mo ti pín ní ẹ bẹ́ẹ̀ yẹn, mo ti pín ní ẹ. Ẹ jọ, ẹ bá mi wá nǹkan, ẹ gbàdúrà, ẹ pè wọlé kẹ bá àwọn màmá lóríire wọ̀nyí. A gbọ́dọ̀ máa fàdúrà tí fún wọn. Àwa tán pọn wọ̀nyí ká má jábọ́ lẹ́yìn wọn. Ẹ̀yin ìyá mi Ọ̀pàkẹ́ Àlàkẹ́, gbogbo yín ni mò ń pè. Ẹ dìde. Mo ń bọ̀, ẹ jẹ́ n connect yín mọ́ Bluetooth ká lè gbọ́ yín dáadáa.
Paired.
Ó yá, gbóhùn sókè.
Mo appreciate, mo really mo kọ́ èyí lẹ́nu.
Ẹ ṣeun, à ń gbọ́ yín o. Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Takuntakun.
Àbẹ̀ ṣe gan.
Agbára dọ̀tun.
Àmì àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ọlọ́run á kúkú mú adélẹ̀ ìlérí láyé àtàlàáfíà o.
Àmì O.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo lọ́tún lọ́sì. Táwọn kan ń ṣe bíi pé wọn ò gbọ́. Bámbám ni mo yó, ebi ń pẹ́ lọ ẹlòmíì kò kàn wọ́n. Ẹ fi wọ́n sílẹ̀. Nǹkan tó máa sọ fún wọn á sọ fún wọn. Èmi náà kọ́ ni kí n dá sétò, inú mi ti ẹ̀dùn pé mo lè dá sétò lẹ́nu.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn màmá wa ló ń sọdún Mother's Day lè ní.
Ló sọ̀rọ̀.
Àwọn ló lè ní. Ẹ ṣe. Ó yá, bá a pè, ẹ bá a pè 07046092484, nọ́mbà tẹ máa pè sí nìyẹn. 070. Ẹ má pè ní fídíò kọlù, ẹ má pè fídíò kọlù, ẹ pè direct WhatsApp ìgbé. Ó yá, 07046092484. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín bàbá mi.
Hello, Ọmọlúkà.
Ẹ mà ṣe ń wá o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ ọ.
Ẹ ṣé gan.
Ẹ̀gbọ́n mi. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè.
A sì kú àjọyọ̀ àwọn abiyamọ gbogbo àgbáláyé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn abiyamọ tòótọ́ ni o, kì í ṣe abiyagbá. Bí irú àwọn tó ń jó, àwọn tó ń jó tẹ̀lé Tinubu lẹ́yìn tó ń jó káàkiri.
Àwọn ìyá àgbàyà.
Ẹ bá wo ẹlẹ́yà wọn ní Ìkòyí.
Àwọn ìyá àgbàyà.
Ní Ìkòyí bíi àwọn ìyá tí ò lójú tì, àwọn oníjó ẹ̀sìn, àwọn oníjó àwọn oníjó ìpọ́njú, oníjó
Àwọn ìyá tí ò lójú tì, àwọn olè oníjẹkújẹ. Wọ́n ti jẹ ọ̀la ọmọ wọn kan, wọ́n ti jẹ mọ́ gbogbo ẹ̀.
Lọ́dọ̀ wa ń bí
Gbogbo nǹkan nínú náà fi ń ṣòṣèlú wọn.
Lọ́dọ̀ wa ń
Wọ́n á fàyà ṣe, wọ́n á fà bẹ́ẹ̀ ìsàlẹ̀ náà ṣe. Àwọn àgbàyà màmá, àwọn tó fi màmá súnyàn. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ti mọ́ra yín o. Mo wà pẹ̀lú yín ní gbogbo ìgbà.
àwọn tó ti fi ayé ba ọ̀run wọn jẹ́. Àwọn ìyá rádaràda. Bí ọ̀sẹ̀ tó kọjá bíbá yìí ni ìkan lára ọmọ forúkọ bò láṣìírí ló wá sádùúgbò wa bíbá yìí ní Ìkòyí.
Kó tiẹ̀ tó dé, tẹ́ bá rí gbogbo gbálẹ̀ ilé ayé yìí ní gbogbo ọlọ́kó lọ́wọ́ ló wá dúró ní ìdúró Nígbà tó dé, ₦1 kò kún wọn.
Wọ́n á gbálẹ̀ kú.
Yẹ̀yẹ́ la tún fi wọ́n ṣe.
Wọ́n á gbálẹ̀ kú.
Àwọn
Àwọn abiyamọ ìsọnù ṣéjàre ẹni tó comment.
Aládàládà tó jẹ́ pé ẹ wò wọ́n lò tó 5 hours níbẹ̀. Tó a kí ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin tẹ́ ẹ dìde lórí Yorùbá Nation pé kí gbogbo ìran ọmọ Yorùbá pé ká kó lóko ẹrú. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní gbé ọmọ gbìn lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á bá wa gbà á. Àwọn tó wá ń ṣe, àwọn tó tínú wọn ń dùn nítorí pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà yẹn, àwọn ò ní bá wa débẹ̀ lágbára Ọlọ́run. Ẹ kú ètò.
Ẹ ṣé, ẹ ṣé, àdùpẹ́. Ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì sí i ká lè máa tẹ̀síwájú torí pé ṣíṣe pọ̀. 07046092484, that is the number. Ẹ gbóhùn sókè.
Hello, sir.
Hello, à ń gbọ́ yín o.
Kọ́ lẹ́fà, ẹ kú ètò, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kú ètò, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú yín, sir.
Àmín àṣẹ.
Ọlọ́run á wà pẹ̀lú sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń tiraka pé ká délẹ̀ lérí, ká gbòmìnira. Ọlọ́run á máa dúró tì yín pẹ̀lú ògbó Ọlọ́run.
Àmín, àmín.
Ṣẹ́rí àwọn ará bí, ṣẹ́rí àwọn ará bí, ọ̀rọ̀ wọn ò yé mi. Àní ní àná àbíjọ́ wo ni wọ́n ń ṣe mọ́ ni wọ́n pè pàdé l'Àbújá àwọn APC. Ṣé bá rí bí gbogbo wọn ṣe tún ń jó kán ń toríṣi mo kò wù wọ́n báyìí, mo mi mo ní Ìjọ ò lè fẹ́ kúrò nínú oko ẹrú.
Àwọn ẹ̀yà àgbà. Tọ́dà ìyá.
Ìjọ ò lè fẹ́ kúrò nínú oko ẹrú. Ẹ̀ ń jó lórí kíni? Lórí pé wọ́n pàpè jẹ òṣì kan máa fún yín 1,000 tó jẹ́ pé tẹ́ bá tún délé gan, owó yẹn ò lè ká yín, kò lè ṣe anything nínú ayé yín. Ẹ̀ ń jó káàkiri, ijó ẹ̀sìn, ijó ẹlẹ́yà wọn jó káàkiri. Ṣùgbọ́n àwa ń bá yín bọ̀, a dẹ̀ ti ń sign petition yẹn. Àwa ti sign, àti sign yẹn fáwọn àwọn ìyàwó wa, àwọn ẹ̀gbọ́n wa, àti sign yẹn fún wọn. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ó máa pé 5 million tá à ń wá yẹn, ó máa pé á sì jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ dúró tì yín, sà.
Àmín àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ọlọ́run á dúró tì yín.
Àmín àṣẹ. Ẹ ṣe.
So ẹ máa bẹ́ tó bọ̀.
Tó. Ẹ jẹ́ ká gba ìpè sí 07046092484 ni o, 07046092484. Ó yá, ìpè kan, ìpè kan, ìpè kan, ìpè kan ká fi round up. Ìpè kan, ìpè kan, ẹ bá mi pè kẹ́ gbàdúrà fáwọn ìyá olóríire yìí. Ẹ̀yin daddy wa pásítọ̀, ẹ̀yin mummy wa pásítọ̀, ẹ bá mi gbàdúrà, ẹ dákun. Àwọn abiyamọ tòótọ́ tó ní ọ̀la wọn ò gbọ́dọ̀ parun lójú wọn, ẹ bá mi gbàdúrà fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ bá mi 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 pè o, ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè o, ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè o. Ó yá, ẹgbẹ́ òsòkè, àgbádùn yín bàbá. Last caller wa nìyẹn, à ń gbọ́ yín o. Ẹ ṣé o.
Ọmọ lúkà, ọmọ lúkà.
Bàbá mi, ẹ ní pínyìnkì.
Tí yóò ní bàjẹ́.
Ẹ ṣeun, àmín àṣẹ Èdùmàrè.
Kò ní bẹ́ẹ̀ súnmọ́ pé yóò bàjẹ́.
Àṣẹ.
Àti Libya lèmi ti ń pè. Ṣé rí ìyà tó ń jẹ wá káàkiri ayé ni, kò ń ṣe ní Nàìjíríà nìkan.
Mo ti rí.
Ìyà tó ń jẹ wá káàkiri ayé Ṣé wá rí Number one, kò síbi tá a gbé pásítọ̀tì Nàìjíríà dé, ẹ kò ní válù kankan mọ́, yẹ̀yẹ́ náà yẹ̀yẹ́ wa kiri ayé.
Tó ń jẹ ìran Yorùbá. Nigeria passport.
Kò síbi tọ́mọ Nàìjíríà dé tẹ́ ẹ na pásítọ̀tì Nàìjíríà báyìí, ṣì zero. Àwọn olè dé ni, àwọn 419 dé ni, àwọn ọlọ́pọlọ burúkú dé ni, nǹkan kà wá sí nìyẹn. Ọlọ́run kó wọlé àwọn ẹni àná, kó wọlé àwọn, kó ṣàánú wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Kó ṣàánú wa o, kó ṣàánú wa o, kó ṣàánú wa o, kó ṣàánú wa o. Ìta tẹnumọ́ yìí, ìbí tẹnumọ́ gi kó gùn ni o. Kọ́lọ́ jáde gùn, tá a bá wá gùn tán ẹ́, kọ́lọ́ mọ́ fi kú yọ gbogbo wa sẹ́yìn o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọ̀làlá haúlá wàlá quwwata illa billahi ìlànà. Ọmọ Nàìjíríà wà níbi tí wọ́n ń kú ṣeré ni o. Àwọn ọmọ Nàìjíríà wà níbi tí wọ́n ń kú ṣeré. Kódà bí ikú ṣeré ní ìtí ẹ̀ mọ́ bí mo ṣe fẹ́ wí gan. Ẹ́ Ọlọ́run kó wọlé adédé àsìkò yìí tọ́, kó jágùn lẹ́mìí, kó ṣàánú. Bẹ́ẹ̀ lọ o.
Ẹ ṣeun tó, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ bá gbóhùn sókè o.
Hello, hello.
To cut. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ̀yin màmá mi o, ẹ̀yin màmá olóríire, ẹ ó ṣàmọ́dún.
Ẹ gbóhùn sókè.
Ẹ̀lú Ọmọlúkà.
Mò ń gbọ́ yín o. À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ṣe rí ìyá wa Onítìrí, ìyá wa Onítìrí àtàwọn màmá olóríire tí wọ́n tún wà pẹ̀lú wọn, tí wọ́n jọ ń ṣiṣẹ́ alálùbáríkà yìí. Ọlọ́run á bá wa dúró tí wọ́n, wọn ò ní dààmú.
Àmín àṣẹ Èdùmàrè.
Lágbára alágbára Ọlọ́run. Wọn ò ní dààmú, wọn ò ní mọ sàárè ọmọ.
Àmín àṣẹ Èdùmàrè.
Wọn ò ní mọ sàárè ọmọ. Every time tí mo bá wo program wọn, tó bá ń sọ̀rọ̀ báyìí, máa rí i pé obìnrin alálùbáríkà tó ń jà fọmọ ọlọ́mọ ni àwọn eléyìí. Bí ọ̀rọ̀ tẹ́ ṣe ti sọ lẹ́ẹ̀kan ní pé àwọn obìnrin tí wọ́n ń jà fún àwọn ọmọ ọlọ́mọ láìsọmọ tiwọn, kì í ṣe pé wọ́n làwọn wá kiri òun ọ̀wá owó Tó ní báwọn máa jẹ́ tiwa lọ́wọ́ tiwọn o.
Owó wo? Ti wà títí láéláé ni.
Àwọn bá tí ní nǹkan tá fẹ́ jẹ, wọ́n ń jà torí tàwa. Ọlọ́run á bá wa dúró tì wọ́n, wọn ò ní dààmú, wọn ò ní ṣọ́kú.
Àmín, àmín.
Lákàyè wọn ò dẹ̀ ní dàrú lágbára tìǹdùbàrẹ̀, lágbára lọ.
Àmín,
Àtẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, ẹ̀ ní dààmú, ẹ̀ ní mọ̀ sáré ọmọ.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ká dẹ̀ máa délẹ̀ ìlérí yẹn, ó dẹ̀ máa ṣojú àwọn ọlọ́tẹ̀.
Àmín.
Àdẹ̀fẹ́ wo ibùdó kaba délẹ̀ ìlérí kan, afẹ́ mọ ibi tí wọ́n fẹ́ kóra wọn sí, bí wọ́n lọ sókè ọ̀ya, bí ẹ kẹ́ sọ fún wọn pé kọ́ máa lọ sókè ọ̀ya, kán lọ bá àwọn ará òkè ọ̀ya, kán lọ bá wọn máa ṣe lọ́hùn, kán bá ti máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́.
Torí tó
Ah, kí ló jẹ́ kó ń kọ́ọ̀tì báyìí? Oh, another call. Ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín sẹ́ẹ̀.
Ẹ jọ, ṣe lè gbé mi kúrò sí ìka oníkan tó fẹ́ sọ nípa màmá Onítìrí.
Ok, mo ti gbé kúrò bẹ́yẹn, mo ń gbọ́ yín. Ok. Ẹ má wọrí, a máa sọ̀rọ̀ lé lórí, ṣẹ gbọ́, màá bá wọn sọ. Ẹ má wọrí, ṣẹ gbọ́, ẹ fìyẹn lẹ̀, ẹ ṣé, God bless you. Ẹ màá bá wọn sọ. Ó ní bọ́n ṣe ń ṣorí ọmọ tó bá wọ́. Ẹ ṣé. Tó ẹ a ní rí ju báyìí lọ fún ti ọjọ́ tòní. Ẹ kí Ọlọ́run ọba ẹ̀mí kó túnbọ̀ máa ṣàlàbò lórí gbogbo wa. Mo dúpẹ́ o, ẹ̀yin màmá mi, mo ṣí fìlà fún yín o. Kẹlẹ̀ ìrú orí Ọmọlúkà dán tòrótòró. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, màmá wa Onítìrí, màmá wa Bánjí Akíntóyè, ìyàwó bàbá Professor Bánjí Akíntóyè. Iṣẹ́ náà ń ṣe kò rọrùn kéèyàn yọ̀ǹda ọkọ ẹ̀ kó máa ṣe irú kan bẹ́ẹ̀ yẹn, kò rọrùn náà. Mo kí màmá yẹn, mo kí gbogbo ẹ̀yin màmá wa Adéníran, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dìde nítorí àwa wọ̀nyí, tẹ́ dìde nítorí ìran tó ń bọ̀ ní ilẹ̀ Yorùbá pé láyé tiwa ò gbọ́dọ̀ gbé. Ah, mo kí gbogbo yín o, mo kí gbogbo yín, mo gbóṣùbà fún yín o. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ ṣe irú ẹ̀ tí ìbẹ̀rù jẹ́ kẹ́ ẹ ṣe, ẹ tètè dìde kẹ́yìn náà ṣe nǹkan kan, ọ̀la lè pẹ́ jù. Orin bàbá Bọ́lá rẹ, ó tẹ̀lé pé màmá wa Bọ́lá rẹ gan, wọn ò tí ì sọ̀rọ̀ sókè, wọn ò tí ì jẹ́ kán mọ̀ àmọ́ bí wọ́n dúró sí. Pé àwa ẹ̀ náà là ń gbórin wọn, orin wọn kan mo fẹ́ kọ́ sí sọ pé kílẹ̀ tó ṣú ilẹ̀kùn náà létí, gbaná ò kábàámọ̀ pòṣé ó ṣe ó ṣe ó ṣe kọ́sàyé máa ọ̀ṣẹ́ ẹ̀wà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀, Yorùbá Nation ń pè ẹ́ pé máa bọ̀. Kó tó pẹ́ jù, ẹ̀yin abiyamọ, ilẹ̀ ò tí ì ṣújù fún yín, ẹ tètè máa bọ̀ kẹ́ turn back. Mo pariwo lọ́jọ́ ọjọ́ sí ńgbà tán mú Sunday Igboho, mo ní ìjà ẹ̀yin abiyamọ dẹ̀ nìyí o. Ẹ bọ́ ẹ tẹ́ ẹ bá lè tu òwò tán, ẹ ṣe half naked, kẹ́ jáde kẹ́ sọ pé fún wọn ní ultimatum kan fi Sunday Igboho lẹ̀, ọ ẹ máa fi nǹkan tọ́lọ́run fi kẹ́yìn kíní ibi tá a gbà jáde yìí, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ máa fi ṣẹ́pè fún wọn. Kò sí ẹ̀dá alàyè tẹ́ ẹ bá fi ṣẹ́pè fún wọn máa mọ́ ni.
Májẹ̀mú ni tó bá jẹ́ lórí òtítọ́ ṣá o. Bóyá kí n má ṣẹ̀yìn kó wá ló fẹ́ fi bẹ̀ṣẹ́ pè fẹ́ mi, afẹ́fẹ́ lásán ni, a kàn fẹ́ lọ ni. Ṣùgbọ́n tó o bá dúró lórí òtítọ́, tó o bá gbà tó o ṣẹ́ èpè, ẹni tó o bá ṣẹ́ fún ó máa mọ́ ni. Májẹ̀mú ni. Mo sọ fún ẹ̀yin abiyamọ gbogbo yín, ẹ̀ ṣe kí eléyìí ẹ̀ ń wòran. Sunday ti jáde o, ọpẹ́ ni fún Ọlọ́run. Kò tí ì pẹ́ jù, ẹ dìde kẹ́ ẹ tètè sọ̀rọ̀. It's not too late. Stand up and do something right now. May God bless us all o. I don dey go my house. Mo ti ṣetán lẹ́ni. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi pín. Come and share it with me. Ẹ̀yin ti Facebook àti ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ bá mi pín gbogbo ẹ̀ kẹ́jẹ́ kó máa fò sókè, kó máa lọ ní skoda skoda. Kò ní bàjẹ́ fún yín o. Lágbára Ọlọ́run, ẹni sunkún lórí ọmọ o, ẹni ṣọ̀fọ̀ o. Àdúrà yín á gbà o. Lágbára Ọlọ́run, ológbò Ọlọ́run o. Gbogbo wa pátápátá, àjọ máa wọnú Yorùbá Nation náà ni o. Àjọ máa jẹ oúnjẹ Yorùbá Nation ni o. Àjọ máa kọ anthem náà ni, àjọ máa na àsíá wa sókè ni o. Tájọ máa kọrin náà tó bá máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ o. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run, wọn ò ní fi mí ṣàwátì níbẹ̀. Máa dé Yorùbá Nation, máa dé Yorùbá Nation, máa ná owó ẹ̀, máa kọ orin anthem ẹ̀, máa lo passport ẹ̀. Láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Mi mọ́ ti yín o. Tó bá mọ̀ pé ó fẹ́ lo, ìwọ náà lè kọ síbẹ̀. Mo ti sọ tèmi, àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Mo ti sọ, àṣẹ dẹ̀ ti gùn, àṣẹ dẹ̀ ti gùn. Ó dọ̀la ká tó pàdé. Ẹ̀yin mọ́ mi wá, happy Mother's Day.